Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, ẹ mà kú déédé àsìkò yìí o. Ìrìn àjò pàtàkì kan ni mo máa fẹ́ ká jọ rìn lónìí. Ìlú Ìkẹ́nnẹ́ la jọ ń lọ. Ẹ ṣeun, ẹ kú àkíyèsí, ẹ kú ìfẹ́, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń bá wa lò nígbà gbogbo. Àmọ́ rírì yín ṣe é wá rí lónìí. Ìrìn àjò wa ń gbé wa lọ sí ìlú Ìkẹ́nnẹ́. Ìdílé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ la fẹ́ yà sí lọ́sẹ̀ yìí. Awólọ́wọ̀ kan náà yẹn ni o, tí àwòrán ẹ̀ wà lára 100 náírà. Ọ̀rọ̀ rẹ̀ la máa sọ lónìí. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń like, bẹ́ẹ̀ ṣe ń subscribe, bẹ́ẹ̀ ṣe ń share, bẹ́ẹ̀ tún ṣe ń comment sáwọn fídíò wa ní ìkànnì Yorùbá Gidi TV. Àdúpẹ́ lọ́wọ́ yín o. Bíṣẹ́ ò bá pẹ́ ni, a kì í pẹ́ṣẹ́ o. Olóyè Ọbáfẹ́mi Jeremiah Oyèníyì Awólọ́wọ̀ ni wọ́n bí ní ọjọ́ 6 oṣù kẹta ọdún 1909. Ó sílẹ̀ bora bí aṣọ lọ́jọ́ 9 oṣù karùn-ún ọdún 1987. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Olóṣèlú tó kó ipa pàtàkì nínú ìlànà ètò gbígba òmìnira orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó ṣiṣẹ́ takuntakun láti ọdún 1957. Ṣáájú àwọn ìgbà yìí náà, ó tún ti ṣiṣẹ́ náà. Lẹ́yìn 1960 tí Nàìjíríà gba òmìnira, ó tún ń ṣiṣẹ́ takuntakun. Bí ẹ ò bá mọ̀, Awólọ́wọ̀ mà ní. Òun ló dá ẹgbẹ́ onítẹ̀síwájú ìran Yorùbá sílẹ̀. Ó pe orúkọ ẹgbẹ́ yìí ní Ẹgbẹ́ Ọmọ Odùduwà. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ẹni àkọ́kọ́ tí ó jẹ́ adarí fún okòòwò ìjọba. Bákan náà ni ó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ àwọn ìjọba ìbílẹ̀ àti ètò òṣùná. Kò má tán síbẹ̀, Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ló tún jẹ́ alákòóso àkọ́kọ́ tí Western Region ní lábẹ́ ètò Parliamentary System of Government tí orílẹ̀-èdè Nàìjíríà ti lò tẹ́lẹ̀. Ó wà ní ipò yìí láti ọdún 1952 títí di ọdún 1959. Òun ni olórí ẹgbẹ́ alátakò nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ìjọba Tafawa Balewa, ìyẹn ní ọdún 1959 di ọdún 1963. Ṣebí ìgbà kan náà ni wọ́n bí Awólọ́wọ̀, àwọn kan ló bí i. Bákan náà ni ó ṣe rìnrìn àjò ayé rẹ̀ títí ó fi di ẹni tí ìwé ìtàn Nàìjíríà ò lè gbàgbé. Gbogbo ẹ̀ mà lẹ máa gbọ́, gbogbo ẹ̀ lẹ máa wò nínú fídíò yìí. Ṣé ẹ ti wá tẹ bell notification yẹn? Ṣé ẹ ti subscribe sí channel wa? Bí ẹ ò bá tí ì ṣe bẹ́ẹ̀, ẹ lọ ṣe o, kí a bá túbọ̀ máa gbádùn ara wa. Báyìí ni olóyè Ọbáfẹ́mi Jeremiah Oyèníyì ọmọ Awólọ́wọ̀ ṣe rìnrìn àjò ayé rẹ̀. Ẹ máa bá mi ká lọ. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ SAN GCFR ni wọ́n bí ní ọjọ́ 6 oṣù kẹta ọdún 1909 sí ìlú Ìkẹ́nnẹ́ Rẹ́mọ ní ìpínlẹ̀ tí a mọ̀ sí ìpínlẹ̀ Ògùn báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun nìkan ni ọmọ ọkùnrin tí David Ṣopolú Awólọ́wọ̀ àti Mary Ẹfúnyẹlà Awólọ́wọ̀ bí. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ọmọ ìyá àti bàbá méjì, obìnrin ni wọ́n. Ó tún wá ní ọbàkan láti ọ̀dọ̀ ìyá rẹ̀, obìnrin ni òun náà. Bàbá bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n bí sínú ìdílé àgbà oyè tí ó jẹ́ ọ̀kan lára àwọn ìwàrẹ̀fà tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára àwọn Òṣùgbó tí wọ́n ń léwájú ìṣèjọba nílùú Ìkẹ́nnẹ́. Ṣé ẹ rí pé ìdílé alágbára ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ṣẹ̀ wá? Ẹ̀yin náà rí i pé ìran rẹ̀ kì í ṣe ìran kan ṣá. Ní ọdún 1896, bàbá tó bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn David Ṣopolú, di ọ̀kan lára àwọn ọmọ ìlú Ìkẹ́nnẹ́ tí wọ́n kọ́kọ́ tẹ́wọ́ gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ìyá bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹni tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fẹ́ràn, jẹ́ olùsìn Ifá. Ìyá tí à ń sọ yìí gbàgbọ́ pé Ọbáfẹ́mi jẹ́ àtúnbí àwọn baba ńlá òun, ìyẹn bàbá bàbá ìyá tá à ń sọ yìí. Ẹ̀sìn ìgbàgbọ́ tí bàbá Awólọ́wọ̀ gbà tó sọ di Kìrìsìtẹ́nì, ó máa ń fa ìjà nígbà gbogbo nínú ìdílé rẹ̀. David Awólọ́wọ̀ sábà máa ń gbé ìjà kọ àwọn olùjọ́sìn òrìṣà ọbalúayé. David Ṣopolú Awólọ́wọ̀ wọ káalẹ̀ sùn ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 1920. Àìsàn Ṣọ̀pọ̀nná ni ó pa á. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wà ní nǹkan bí ọmọ ọdún 11 Ní àkókò tí bàbá rẹ̀ kú, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ sí oríṣiríṣi iléèwé. Lára wọn ni Baptist Boys High School, BBHS, tó wà ní Ṣàjẹ́ lábẹ́òkúta. Lẹ́yìn ìkẹ́kọ̀ọ́ rẹ̀, ó di olùkọ́ nílùú Abẹ́òkúta. Ó tún tẹ̀síwájú ẹ̀kọ́ ẹ̀. Ó kọ́ nípa ẹ̀kọ́ bó ti ń tẹ̀wé. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ó di akọ́ṣẹ́mọṣẹ́ shorthand typist. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀wé ní Wesley College, Ìbàdàn. Kò tán síbẹ̀ o, ó tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀ròyìn fún ìwé ìròyìn Nigerian Times. Lẹ́yìn ẹ̀kọ́ rẹ̀ ní Wesley College, Ìbàdàn lọ́dún 1927, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ forúkọ sílẹ̀ ní Yunifásitì London gẹ́gẹ́ bí external student. Ó kàwé rẹ̀ dójú àmì, ó yege, ó gboyè Bachelor of Commerce Honours. Kò dúró níbẹ̀ o, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kọjá lọ sílùú London lọ́dún 1944 láti lọ kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin. Ní ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 1946, Honourable Society of the Inner Temple wọ́n ṣe ètò call to bar fún Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí ó ń sàmì pé wọ́n fi òǹtẹ̀ lu ẹ̀kọ́ ìmọ̀ òfin tí ó kọ́ nílùú London ní United Kingdom. Ní ọdún 1949, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe ìdásílẹ̀ ìwé ìròyìn Nigerian Tribune, tí ó jẹ́ ìwé ìròyìn aládàáni ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì ń lo ìwé ìròyìn yìí láti ṣe ìtànkálẹ̀ ìnífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹni àti ìjà fún òmìnira orílẹ̀-èdè. Lọ́dún 1945, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ sí ìpàdé Pan-African Congress ẹlẹ́ẹ̀karin irú rẹ̀ tí wọ́n ṣe ní Manchester. Ó lọ sí ìpàdé yìí gẹ́gẹ́ bí aṣojú Nigerian Youth Movement. Kò dá nìkan lọ o, òun pẹ̀lú H.O. Davis ni wọ́n jọ lọ. Lára àwọn èèyàn pàtàkì tí ìtàn kò lè gbàgbé tí wọ́n wà níbi ìpàdé yìí ní Kwame Nkrumah, Hastings Banda, Jomo Kenyatta, Jaja Wachuku àti àwọn mìíràn. Ẹ mọ̀ páwọn tí mo kà á lẹ̀ yìí, àwọn aṣáájú àjàfómìnira ní gbogbo ilẹ̀ adúláwọ̀ ni wọ́n, tẹ́nìkẹ́ni tí ò lè gbàgbé orísun wọn, tí ẹnikẹ́ni bákan náà kò lè gbàgbé gbogbo ipá tí wọ́n sà láti gbé ilẹ̀ adúláwọ̀ débi tó dé lónìí. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, Awólọ́wọ̀ mà tún jẹ́ aṣáájú ìlànà ìṣèjọba àpapọ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà kọ́kọ́ máa ní. Lára àwọn ìgbésẹ̀ tí ó gbé fún òmìnira Nàìjíríà lọ́dún 1947 ní ìṣàgbékalẹ̀ ètò ìlànà ìṣèjọba federalism, èyí tí ó jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ láti ọ̀dọ̀ olóṣèlú tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gbàgbọ́ pé ètò ìlànà ìṣèjọba federalism òun ní ìpìlẹ̀ kan ṣoṣo fún ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ Action Group, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ léwájú ìṣèbéèrè fún ìwé òfin Federal Constitution, èyí tí wọ́n ṣàkọọ́lẹ̀ àti àfihàn rẹ̀ nínú 1954 Lyttelton Constitution, ní àtẹ̀lé àwọn àbá àwòkọ́ṣe tí Western Region gbé kalẹ̀, tí ó sì ṣe wípé Awólọ́wọ̀ ni ó ń darí wọn. Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀ ó tún jẹ́ alábòójútó àti ajàfẹ́tọ̀ọ́ àwọn ẹ̀yà kéékèèké. Ó gbàgbọ́ pé wọn kò gbọdọ̀ fi àwọn ẹ̀tọ́ wọn dùn wọ́n nígbàkúùgbà. Lásìkò yìí kan náà, ó pèpè lọ sọ́dọ̀ àwọn tọ́rọ̀ kàn pé kí wọ́n ṣí ibùdó olúùlú orílẹ̀-èdè Nàìjíríà kúrò nílùú Èkó. Ó ní kí wọ́n gbé e lọ sí ìlú Àbújá. Ó ní bí wọ́n bá ti ṣe èyí tán, kí wọ́n dá gbogbo àkóso ìpínlẹ̀ náà padà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó ń gbébẹ̀ ló jẹ́ ìrànlẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí aṣáájú àkọ́kọ́ ní Western Region, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fi hàn dájú pé òun jẹ́ aṣáájú tó ní àfojúsùn onítẹ̀síwájú. Ó tún fi hàn gbangba pé olùdarí ìlú tó mọ nǹkan tó dáa ni òun. Bákan náà ni ó jẹ́ olùdarí ìlú tó tún mọ nǹkan tó dáadáa. Awólọ́wọ̀ yìí kan náà tún ni olórí olóṣèlú ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè yìí. Ó ṣe àtìlẹ́yìn fún ìṣèdásílẹ̀ iṣẹ́ ara ẹni. Kò fi taratara gbà pé kí ìjọba máa ṣe ìdásílẹ̀ gbogbo iléeṣẹ́. Ó sì fi ìlànà òdiwọ̀n sí bí ìjọba àpapọ̀ ṣe ń ṣàkóso gbogbo orílẹ̀-èdè kí àwọn ríjíọ̀nù kọ̀ọ̀kan kó bá lè ní ìdàgbàsókè. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tún gbàgbọ́ pé ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà, ríjíọ̀nù kọ̀ọ̀kan àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan darí àwọn ohun àmúṣọrọ̀ orílẹ̀-èdè wọn lọ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ àti ẹ̀ka ètò ìdàgbàsókè tí èèyàn lè fojú rí, ìyẹn infrastructural development. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àríyànjiyàn àti ètò ìlànà onítẹ̀síwájú oríṣiríṣi, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ọ̀fẹ́ fún gbogbo èèyàn tí wọ́n wá láti Western Region àti gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní Western Region. Ó tún pèsè ètò ìtọ́jú ìlera ọ̀fẹ́ fún àwọn ọmọdé ní Western Region. Bákan náà, ní ọdún 1959, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣèdásílẹ̀ iléeṣẹ́ tẹlifíṣàn àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ adúláwọ̀. Ó ṣèdásílẹ̀ Odùduwà Group. Gbogbo àwọn iléeṣẹ́ yìí àti àwọn ètò ìlànà oríṣiríṣi tí ó ṣàtọ́nà rẹ̀ tí mo ti kà ṣáájú yìí ni wọ́n fi owó tí wọ́n rí nídìí òwò kòkó ṣagbátẹrù ẹ̀. Àwọn iléeṣẹ́ kòkó yìí ni wọ́n ní èrè tí ó pọ̀ lórí. Òun sì ní ìpilẹ̀ṣẹ̀ ètò ọrọ̀ ajé Western Region nígbà náà. Àwọn adarí ìjọba lónìí àti àwọn míì ó ń jàǹfààní free education Awólọ́wọ̀. Ó dé orí akáyín tiwọn, àkàràmàdégun. Àbí owó tí Awólọ́wọ̀ rí nídìí ohun àmúṣọrọ̀ Western Region kọ́ ni wọ́n fi ń pèsè ètò amáyédẹrùn fún àwọn aráàlú ni? Kí ló wá ń ṣẹlẹ̀ ní àkókò tá a wà yìí? Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ọ̀rọ̀ àsọkágbá tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ ní ọjọ́ 3 oṣù kọkànlá ọdún 1959 níwájú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ti Western Region ni ó ń tọ́ka sí àwọn àṣeyọrí rẹ̀ nígbà tí ó wà nípò láti ọdún 1952 títí di ọdún 1959. Ǹjẹ́ rí pé ibẹ̀ yẹn mo mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ yẹn, mo fi gúnlẹ̀ kí èèyàn ṣe àkóso ẹkùn kan láti 1952 títí di 1959, tó gbé oríṣiríṣi nǹkan ṣe, tó tún lè láyà gbangba wá sọ ọ̀rọ̀ àsọkágbá níwájú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. Ǹjẹ́ rí i pé ó yẹ kí wọ́n gbé sàdánkátà fúnrúfẹ́ ẹni bẹ́ẹ̀? Ọ̀rọ̀ yìí tí mo láwólọ́wọ̀ sọ yìí, òun ló tún pèsè ìtànmọ́lẹ̀ sí ìlànà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ń gbà ṣiṣẹ́ nígbà tí ó wà ní ipò. Ó tún nàka sí àwọn àṣeyọrí tí ó ṣe gẹ́gẹ́ bí olùdarí Western Region. Ẹ̀yin inú ẹ̀ wò ó, láti ọdún 1959 tí Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ yìí di àkókò yìí, àwọn èèyàn máa ṣì ń tọ́ka sí àwọn nǹkan tí ó gbé ṣe. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn míì nínú àwọn adarí ní ìpele gbogbo jákèjádò orílẹ̀-èdè yìí ní àwọn òṣìṣẹ́ ò lè tọ́ka sí nǹkan kan ṣoṣo tí wọ́n ṣe. Àwọn aráàlú gan ò lè tọ́ka sí mùdùnmúdùn ìṣèjọba àwarawa tí wọ́n rí gbà lọ́dọ̀ wọn. Ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ alátakò, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́ ẹnìkan tí kì í ṣojo láti sojú abẹ níkòó. Akọni rẹ̀ kì í sá lógun, nígbà gbogbo ni ó máa ń ké gbàǹjarè síta bí ìjọba tó bá wà lórí àlééfà ò bá tẹ̀lé ìlànà tó tọ́. Láti alẹ́ ó kọ̀la tí orílẹ̀-èdè Nàìjíríà máa gba òmìnira, ìyẹn alẹ́ 30 oṣù kẹsàn-án ọdún 1960, ni ó ti ń léwájú ìdarí ẹgbẹ́ Action Group gẹ́gẹ́ bí aṣíwájú àwọn alátakò nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, nígbà tí Samuel Ládòkè Akíntọ́lá ṣì ń tẹ̀síwájú ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí alákòóso àgbà fún ẹkùn Western Region. Èdè àìyedè máa wáyé láàrin Awólọ́wọ̀ àti Akíntọ́lá lórí bí ó ṣe yẹ kí wọ́n máa darí ẹkùn Western Region. Èdè àìyedè tó wáyé yìí ló wá mú kí wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ NPC. Àwọn wo ló darapọ̀ mọ́ ẹgbẹ́ NPC? Ẹ máa bá mi ká lọ. Èdè àìyedè yìí tó wáyé láàrin Awólọ́wọ̀ àti Akíntọ́lá lórí bó ṣe yẹ kí wọ́n máa darí ẹkùn Western Region ló mú kí wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ NPC tí ó ń tukọ̀ ìjọba àpapọ̀ lọ́wọ́ lábẹ́ Tafawa Balewa. Aáwọ̀ tó wáyé látàrí òfin ìlú, ìyẹn constitutional crisis, ló ṣokùnfà bí wọ́n ṣe kéde ipò pàjáwìrì ní Western Region, ìyẹn pé wọ́n declare state of emergency, èyí tí ó mú kí ìlú dàrú gidigidi. Ìdààmú gba gbogbo abúlé àti ìlú tó wà ní Western Region kan. Àwọn agbófinró gan sọ pé iṣẹ́ sú àwọn, níbo ni káwọn ti bẹ̀rẹ̀? Nígbà tí ìlú ò fararọ ní Western Region mọ́, wọ́n tún ti kéde state of emergency lẹ́kùn náà. Láìsí àní-àní, wọ́n ti gbá Awólọ́wọ̀ àti ẹgbẹ́ Action Group yọ nìyẹn. Wọ́n ti gbá wọn yọ kúrò nínú ìṣèjọba orílẹ̀-èdè yìí. Awólọ́wọ̀ àti ẹgbẹ́ rẹ̀ dojú kọ àwọn ìpèníjà tí ó léwu. Àwọn ọmọlẹ́yìn Akíntọ́lá ní tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bínú gidigidi. Wọ́n ń bínú sí bí wọ́n ṣe gbá àwọn yọ kúrò lórí ipò. Wọ́n wá wò pé kí ni káwọn ṣe o. Wọ́n lọ ṣèdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú Nigerian National Democratic Party, NNDP.
Lábẹ́ ìṣàkóso ìdarí S.L. Akíntọ́lá. Bí ìṣàkóso ìjọba àpapọ̀ Tafawa Balewa ṣe jáwé lọ́rọ́kúnléná fún àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n dìbò yàn ní Western Region, wọ́n wá gbé àjọ kan kalẹ̀ léyìí tí ó ṣe àpàdé àlùdé tí ó dá Akíntọ́lá àti ẹgbẹ́ òṣèlú NNDP padà sí ipò agbára láì sí ètò òdìbò kankan rárá. Ó ga o, èké ti dáyé ọjọ́ ti pẹ́. Wọ́n gbá àwọn tí wọ́n dìbò yàn yọ kúrò nípò, wọ́n gbé àwọn tí wọn kò dìbò yàn rárá sí ipò agbára. Báwo ni ìdarí náà ṣe máa rí ná? Kò mà pẹ́ kò jìnnà, wọ́n tún fi ọwọ́ òfin mú Awólọ́wọ̀ àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ lóríṣiríṣi. Wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń hùwà bí ẹni tó fẹ́ dìtẹ̀ gbàjọba. Wọ́n rán wọn lẹ́wọ̀n. Balewa kó wọn dà sátìmọ́lé. Ó ní wọ́n ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn aláṣẹ orílẹ̀-èdè Ghana láti dìtẹ̀ gbàjọba kúrò lọ́wọ́ ìjọba àpapọ̀ tí Tafawa Balewa ń tukọ̀ rẹ̀. Ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí national leader àti mínísítà fún ètò òṣùná, Awólọ́wọ̀ ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà láti jíròrò lórí àwọn ètò àti ìlànà tí wọ́n máa gbà láti ta epo rọ̀bì tí ó jẹ́ ohun àlùmọ́ọ́nì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dojúkọ nígbà náà, lẹ́yìn tí ó mú ọrọ̀ tó pọ̀ gidi bá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Awólọ́wọ̀ tún ṣe ìrànlọ́wọ́ fún ìdàgbàsókè ètò ìlànà pínpín owó tí ó ń wọlé sí àpò ìjọba orílẹ̀-èdè yìí, ìyẹn Revenue Sharing and Fiscal Allocation, FAAC, èyí tí ó jẹ́ kí àwọn ìpínlẹ̀ tuntun tí wọ́n ṣẹ̀ dá sílẹ̀ lè rí owó ṣe ètò fún àwọn aráàlú wọn. Ìlànà FAAC yìí ni wọ́n sì ń lò títí di àkókò yìí lóṣooṣù tí wọ́n bá fẹ́ pín owó. Bákan náà ni Awólọ́wọ̀ tún fún owó tí Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ ṣe síta lẹ́yìn tí a ò ná pound mọ́, òun ló sọ ọ́ ní orúkọ Nàìjíríà náírà. Bẹ́ẹ̀ náà ni Awólọ́wọ̀ ló sọ orúkọ náírà yìí, bí mo ṣe sọ ṣáájú, tá à ń lò dì sí i. Lásìkò ogun abẹ́lé Biafra tí àwọn ọmọ kéékèèké ilẹ̀ Ìgbò tí ó kú ju mílíọ̀nù 1 lọ nítorí ebi, Awólọ́wọ̀ ní gbogbo nǹkan tí èèyàn bá lè ṣe láti ṣẹ́gun lójú ogun ni èèyàn máa ṣe. Kò sí nǹkan tí ó pọ̀ jù tàbí nǹkan tí ó kéré jù. Ebi sì jẹ́ ọ̀kan lára ohun ìjà ogun. Awólọ́wọ̀ ní òun kò rí ìdí tí wọ́n fi máa máa jẹ́ kí àwọn ọ̀tá máa jẹ oúnjẹ àwọn. Àwọn ọ̀tá ò lè máa jẹ oúnjẹ àwọn kí wọ́n máa sanra, kán wá máa ṣígun wá bá àwọn, kí wọ́n lókùnú láti wá bá àwọn jà. Fún ìdí èyí, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò jẹ́ kí oúnjẹ kankan wọ agbègbè ibi tí wọ́n ti ń jìjàgbara Biafra mọ́. Ẹ̀yin náà kó padà mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá mi ká lọ. Ní ọdún 1979 àti ọdún 1983, Jeremiah Oyeniyi Ọbáfẹ́mi Awólọ́wọ̀ díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Unity Party gẹ́gẹ́ bí olùdíje ipò ààrẹ, ṣùgbọ́n ó pàdánù sí ọwọ́ Shehu Shagari lẹ́ẹ̀mejì yìí tí ó díje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú National Party tí ó wà ní ẹkùn àríwá orílẹ̀-èdè yìí. Ní ọdún 1979, gẹ́gẹ́ bí ẹni tó mọ òfin, ṣé bẹ́ẹ̀ rántí pé ìmọ̀ òfin ni ó kọ́ tí ó sì gboyè nínú rẹ̀ nílùú London, ó pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ sí ilé-ẹjọ́ nígbà tí ó pàdánù nínú ètò ìdìbò. Ó tọ́ka sí òfin Electoral College tó fìdí ẹ̀ múlẹ̀ pé òdiwọ̀n 2/3 gbogbo ìbò tí àwọn ìpínlẹ̀ 19 tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà bá ní, òun ló yẹ kẹ́ni tó jáwé olúborí nínú ètò ìdìbò ọ̀hún ní. Ẹjọ́ kòtẹ́milọ́rùn yìí, ìdájọ́ mánigbàgbé tí Supreme Court of Nigeria dá lọ́dún 1979, léyìí tí adájọ́ olóyè Fatai Williams léwájú ìgbìmọ̀ ìdájọ́. Ẹnìkan kì í kúkú jẹ́ àwádé o. Adájọ́ Káyọ̀dé Ẹ̀ṣọ́ ó wà lára ìgbìmọ̀ ìdájọ́ yìí, ṣùgbọ́n èròǹgbà tirẹ̀ kò bá ohun tí àwọn tó kù rẹ̀ wí. Látàrí ìdí èyí, wọ́n da ẹjọ́ tí Awólọ́wọ̀ pè nù. Shehu Shagari sì ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ní ọdún 1992, wọ́n ṣe ìfilọ́lẹ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Foundation gẹ́gẹ́ bí àjọ aládàáni olómìnira tí kìí ṣe ti ìjọba. Wọ́n dá àjọ yìí sílẹ̀ lẹ́yìn ikú Awólọ́wọ̀ ní o láti túbọ̀ mú ìlọsíwájú bá ìdàgbàsókè gbogbogbò jákèjádò orílẹ̀-èdè yìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, General Ibrahim Babangida, ni ó léwájú ìfilọ́lẹ̀ foundation yìí ní pápá ìṣeré Liberty nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ohun pàtàkì tí ó jẹ́ àbùdá rẹ̀ tí ọ̀pọ̀ ń pè ní Awoism ní ìwà rere rẹ̀ tí ó dára, ìwà ìrẹ̀lẹ̀ rẹ̀ tí ó ní, àwọn ìrànlọ́wọ́ tí ó máa ń ṣe láti mú kí ìlànà ìjọba amúnisìn di ohun ìgbàgbé ní kíákíá.
Pẹ̀lú àwọn ìròrí rẹ̀ tí ó dúró ṣinṣin ní ìbámu pẹ̀lú ìró àwọn ìpínlẹ̀ tí kò lágbára ní agbára kí wọ́n bàa lè ṣiṣẹ́ wọn dáadáa fún ìṣọ̀kan Nàìjíríà. Awólọ́wọ̀ kú wọ́ọ́rọ́wọ́ ní àlàáfíà ní ilé rẹ̀ ní Gbọ̀ngán Ẹfúnyẹlà tí ó sọ ní orúkọ ìyá rẹ̀ èyí tí ó wà ní Ìkẹ́nnẹ́. Ó kú lọ́jọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 1987 ní ẹni ọdún 88, wọ́n sì sin ín sílùú Ìkẹ́nnẹ́. Ọ̀pọ̀ àwọn èèyàn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ adúláwọ̀ àti gbogbo àgbáyé ni wọ́n wá bu ọlá àkẹyìn tó sì sọ̀rọ̀ rere nípa Awólọ́wọ̀. Ẹ rò pé mo ti ṣetán àbí? Mi ò tí ì ṣetán, mo ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni. Eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Awólọ́wọ̀ fẹ́ ìyàwó, ó sì ṣàbíamọ fún un. Ìyàwó rẹ̀ Hannah Ìdòwú Dìdíolú Awólọ́wọ̀, tí gbogbo èèyàn ń pè ní HID Awólọ́wọ̀, ni wọ́n bí sí ìdílé Adélànà tí wọ́n ń gbé ní agbègbè Ìkẹ́nnẹ́ nípínlẹ̀ Ògùn ní Nàìjíríà. Hannah lọ sí iléèwé gíga Methodist Girls High School nílùú Èkó. Ó ṣègbéyàwó pẹ̀lú olóṣèlú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ọjọ́ 26 oṣù kejìlá ọdún 1937 títí Awólọ́wọ̀ fi sílẹ̀ bora bí aṣọ lọ́dún 1987. Ọmọ márùn-ún lélẹ́dùá fi jíǹkí àwọn méjèèjì. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́pọ̀ ọgbà máa fi ìyàwó rẹ̀ yangàn, á máa tọ́ka sí i gẹ́gẹ́ bí ohun ìní iyebíye. HID Awólọ́wọ̀ tún jẹ́ obìnrin oníṣòwò tí ó ṣàṣeyọrí, olóṣèlú ọlọ́gbọ́n ní pẹ̀lú. Ó kó ipa tí ó lágbára nínú òṣèlú ẹkùn gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà. Ó délé fún ọkọ rẹ̀ nínú ẹgbẹ́ NCNC àti AG tí wọ́n ń pè ní United Progressives Grand Alliance, APGA, nígbà tí wọ́n pe ọkọ rẹ̀ lẹ́jọ́ àti ìgbà tí ó wà ní ẹ̀wọ̀n. Obìnrin oníṣòwò tó jáfáfá ní HID Awólọ́wọ̀. Òun ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tó jẹ́ alágbàtà fún Nigeria Tobacco Company lọ́dún 1957. Òun ló kọ́kọ́ kó àwọn léèsì àti aṣọ mìíràn wọlé láti òkè òkun. Ní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2015, ó kú ní ẹni ọdún 99, 99, ní nǹkan bí oṣù 2 péré sí ìgbà tí ó máa ṣe ayẹyẹ 100 ọdún tí ó ti wà lókè eèpẹ̀. Wọ́n sin ín sẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀ nílùú Ìkẹ́nnẹ́ lọ́jọ́ 25 oṣù kọkànlá ọdún 2015. Bí ẹ ò bá mọ̀ o, igbákejì ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ rí Yẹmí Ọ̀ṣínbàjò, òun ni ó fẹ́ ọmọ ọmọ Hannah Ìdòwú Awólọ́wọ̀ àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn Dọlápọ̀ Ṣóyèdé tí ó ti ń jẹ́ Dọlápọ̀ Ọ̀ṣínbàjò ní ìsinyìí. Gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa olóyè Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ọmọ Ẹfúnyẹlà, ọmọ Ṣópóolú, ọkọ Hannah Ìdòwú Dìdíolú, òun rèé o. Ààbọ̀ mi rèé. Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Wọ́n lárí ṣe láríkà, àríkà bàbá àrègún, òun àbáṣe lẹ́ni ọ̀rọ̀ ọ̀tàn ní bódọ̀là. Ìtàn Awólọ́wọ̀ rèé o. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá wa ká lọ. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ẹ ṣeun nígbà gbogbo. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ò ní ṣá. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ó dìgbà kan ná.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.